That we're not fighting anybody. We're not going to fight anybody for that. We don't have the right to fight you, to get you angry. Because that is your choice, but not our own choice. And that is why we are here to tell you that is either you believe us or you believe them. Ìkan nínú méjèèjì ni. You must believe us or you believe them. Ìkan nínú méjèèjì ni. You can believe the politician against us because as far as you are concerned, the politicians have better knowledge than us. So that means the politician can take care of you. So that's fine, no problem at all. Just believe in the politician, and the politicians will make your life better as Nigerians. At least politician ti promise yín pé táwọn bá ti wọlé, àwọn máa fix hospital. So that means you would have access to basic things of life. You are not asking for too much, just the basic things of life, but the politicians cannot get it to you. The basic things of life, your politicians cannot get it to you. Basic things of life, nothing more than that. Just the basic things of life. Politician, you dey get it for you. But they are out again. They are drumming. They are making everything to tell you that ẹ má worry o, ẹ má stress ara yín, àwa wà níbí báyìí, a máa make it better fún yín. Àwa ni a máa jẹ́ kí Nàìjíríà kó beautiful, kó fine, rule of law máa wà, kò ní sí pàdípàdí government, kò ní sí pé mo mọ èèyàn kan sí èèyàn kan, kò ní sí pé tó bá tẹ̀ sọ̀rọ̀ ọlọ́pàá lè nà ẹ́ pa and all that. Ẹ ń sọ pé ẹ gbọ́ àbí? Ẹ má ẹ ní láti gbọ́. At least àwọn tó fẹ́ kẹ́ gbọ́ ni wọ́n ti ń lùlù síta fún yín nísìn pé kẹ́ jáde. Àbí bẹ́ẹ̀ kọ́? The politicians are telling you that Nigeria will be great again. Gbogbo wọn jáde, ee Saraki náà wọ́n ń ṣe consultation. Saraki tó ṣe Kwara State for 8 years. Toilet ò ṣiṣẹ́ ní gbogbo àwọn universities ní Kwara State. Òun náà ló tún ṣe consultation. Àbí bẹ́ẹ̀ kọ́? And a lot of you are listening to them because you trust the politician in your life. The politicians, you trust them that they will fix Nigeria for you. That is why some of you are now already campaigning. Àtẹ̀gbọ́n tó wà l'abroad, àwọn yẹn ti jẹun bẹ́kùnbẹ́kùn làwọn yẹn, àwọn yẹn ti yó. Tòtẹ́ bá rí àǹtí ẹ̀ kan tó wà ní UK àbí America tó wọṣọ Tinubu, tó wọṣọ Àtíkù, tó wọṣọ Délé Momodu, Kingsley Moghalu, Peter Obi, Wike, àwọn yẹn bẹ́kùnbẹ́kùn ni àwọn yẹn ti jẹun yó. Bẹ́kùnbẹ́kùn làwọn yẹn. So, and they are not gonna come home. Púpọ̀ nínú wọn ti wà ní ìlú yìí nísìn, tó bá wálé ọkọ̀ wá ṣe weekend ni àbí kọ́ wá ṣe 2 weeks, ó máa sá padà. They cannot live in Nigeria because they know that Nigeria lifestyle is not the way they live here in UK. Àìmọye àwọn obìnrin tó ń drive ní UK wọ́n lè drive ní Nigeria for the fear of the unknown. Wọ́n máa ń gba driver ní tó bá délé. Driver ló máa ń gbé wọn káàkiri. Tó bá wá sílé, driver, because that is the lifestyle tó fi wọ́n fake ẹ̀. Ìgbà yẹn lẹ máa rí wọn pé big woman ni wọ́n. Ẹni tí kò ń ṣe big woman ní UK tó bá dé Nàìjíríà á di big woman. Ẹni tó kì í ṣe big man tó bá ti dé Nàìjíríà, wọ́n ti di big man. Then they will tell you that ìlú yìí máa da, ẹ má worry o.
But gbogbo wọn ló ní visa lọ́wọ́ tó fi ń travel, gbogbo wọn ló ní resident permit, gbogbo wọn ló ní passport. Ṣòro àwọn tó ń sọ fún ẹ pé Nàìjíríà máa dá yẹn, wọ́n ní passport mi lọ́wọ́ o. Ẹlòmíì ní resident, ẹlòmíì ní tó ń pè ní indefinite stay, but kó tó gbà, ó ti ṣe wàhálà nílùú yìí. Nǹkan kan ló lé kúrò Nàìjíríà o, nǹkan kan ló lé kúrò. Ó níṣẹ́ tó dá Nàìjíríà, but iṣẹ́ yẹn kò last mọ́ lọ́wọ́, àbí wọ́ àwọn Fúlàní ti gbaṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀. But nígbà táwọn ti dé UK nísìn, tí àwọn náà ti jókòó sí bíbá fún 10 years, ìmíì ti ṣèyàwó, ìmíì òyìnbó ló fẹ́, ìmíì ò fẹ́ dúdú, ìmíì ó ṣèwé gbàwé ni, ìmíì náwó sókè báyìí, asylum ló bá dé ìlú yìí. But ó ti gbàgbé nísìn pé Nàìjíríà tóun fi sílẹ̀ yẹn, kò sí nǹkan kan tó change níbẹ̀, but òun fẹ́ wálé kó lè máa rí wọlò. Àwọn àǹtí ẹ̀ tó ń dúró dè, tó ń sọ fún ẹ pé Nàìjíríà máa da. Ìwọ náà ń dúró de Grace. Wọn náà àwọn boys méjì tó ń kọrin ní Chicken Republic yẹn, wọ́n ti kó wọn wá sí abroad kó wá kàwé. Ìwọ náà ń dúró de irú nǹkan bẹ́yìn, àbí? O rò pé tí Nàìjíríà bá da ni, sójà kọ́tẹ̀ kó wọn wá sáré abroad wá kàwé? Ṣèbí iye Nàìjíríà ló yẹ kó ti kàwé. Àdúpẹ́ fún pásítọ̀ yẹn. I was watching that pastor. So everybody is waiting for one thing to steal or one body to kill, one thing to do so that you can be successful. So that ìwọ náà lè ra lébi Linda Kejì, wàá lè máa show lórí Instagram, wàá lè máa show ọyàn ẹ àti díẹ̀. Ìwọ náà fẹ́ di Zazu tó máa ní tattoo lára, tí Obi Cubana tó máa gbé franchise ẹ lọ́wọ́. Everybody kàn dúró de turn pé láti fi jẹ Nàìjíríà. Kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà. Everybody. Àbí bẹ́ẹ̀ kọ́? Everybody is just waiting for something. Olúkálùkù kàn dúró de turn ẹ̀ pé ọmọ wo tó bá ti di turn mi kémi náà. Everybody fẹ́ oppress ara wọn. Kò sẹ́ni tó fẹ́ accept pé there is a rule of law. Bí mọ́tò bá gbára wọn ní ojú ẹlẹ́gba nísìn, ẹni tó bá ní upper hand ló máa jẹ lọ. Tí táǹkà bá jábọ́ lé yín lórí nísìn, ẹ kọ́ pariwo díẹ̀, ẹ tún dákẹ́. Ẹ káàárọ̀, Bishop Adesina. I just bought you. Okay, now I know that's your account. Bí mọ́tò bá lọ ní Ayọ̀bọ nísìn, tó bá gbára wọn, èyí tí mutual respect máa wà pé nílùú yìí, tá bá gbára wa nílùú yìí, tó bá ti sọ pé nǹkan tó pọ̀, just give me your details la máa ń béèrè. Insurance ni olúkálùkù á dẹ̀ máa lọ. Insurance ló máa deal pẹ̀lú ẹ̀. Mo ò ní láti fà á láṣọ ya lọ́rùn ní on the spot. Mo ò ní láti báyàn kankan jà pé mo dé hospital, kò sí oògùn, because the UK government make sure that there is. Wọn ò ní láti, nọ́ọ̀sì ò ní láti máa jí oògùn lọ sílé nílùú yìí láti fi máa fi ṣe abẹ́lé treatment. Nígbà tó bá ń ó mọ̀ pé àwọn nurses nílùú yìí, àwọn nurses wa ọ̀pọ̀ lórí thread tán wò wá, gbogbo wọn lọ ní brand new car tán wà. Àwọn ìyá yẹn ń wa mọ́tò because iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wàhálà nìyẹn, gbọ́dọ̀ máa dúró 11 hours, 11 hours ìbàdí ni. Àwa tá à ń jókòó gan kò easy kí wọ́n máa jókòó 4 hours, 3 hours, 2 hours. Kàmáì tí wàá sọ ẹni tó wà lórí ìdúró fún 11 hours, ìyẹn ló ṣe máa ń gun brand new car tó máa ń gbádùn ayé wọn. But ẹ̀yin wèrè tẹ́ wà nílé lẹ̀ jẹ́ kó gbádùn ayé wọn dáadáa, torí pé tiẹ̀ ló ń rò, tí tiẹ̀ ló gbé sọ́kàn pé àwọn lọ́mọ nílé. Ẹlòmíì nílùú yìí, ó jẹ́ kó ti change mọ́tò tó ń lò, àmọ́ kò lè change ẹ̀ nítorí pé ó ń wo tàwọn tó wà nílé. We are sending about $30 billion US. Gbogbo diaspora àti Igbo àti Ìṣẹ̀kírì àti ibi Haúsá díẹ̀díẹ̀ tó wà láàrin wa. But the majority of the people outside are the Igbo and the Yoruba, trying very hard to make sure that our people at home are not living a very difficult life. But so many of you care less. You can't be bothered. You can't be bothered at all.
Olúkálukú nísìn, inú yín dùn pé election ń bọ̀, àsìkò tí wọ́n bá ń jẹ́wọ́ lára politician lóde, but ẹ wo ọjọ́ ọ̀la. For 61 years, Bàbá Adébóyè jẹ́ kó yé wa pé 80% of the income of the nation ó wà lọ́wọ́ àwọn díẹ̀. 80% lásọ yìí. Ẹ̀mọ́ tó ń pè ní 80%, that means pé 20% tó kù ràlẹ̀ràlẹ̀ ni. Ìyẹn lẹ ṣe ń para yín, ìyẹn lẹ ṣe ń géra yín lórí, ìyẹn lẹ ṣe ń wá bẹ́ẹ̀yàn tẹ́ fẹ́ fi ṣògùn owó, ìyẹn ló ṣe fẹ́ báyàn ṣe business tó fẹ́ make sure pé business yẹn ó máa kú lórí ẹ̀ torí pé òun fẹ́ jèrè ẹ̀. Ìyẹn ló ṣe máa ralẹ̀ tí o abandon ẹ̀ nítorí pé ọmọ nílẹ̀ máa tún padà wá láti wá make sure pé ó lé ẹ pa, torí ó ti talẹ̀ yẹn fẹ́ lòmíì tó gba owó lọ́wọ́ ẹ̀. And that is why every one of you today watching me are all living in danger. We are not angry pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé, but we are just saying the truth. Kò ń ṣe pé à ń bá ẹnì kankan jà, kò ń ṣe pé à upset pẹ̀lú anybody now. Àwa ti wo future yẹn pé gbogbo àwa tá à ń wò mí báyìí pátápátá àtèmi, 60 years from now, nobody will be here anymore. Bí a díẹ̀ nù wa ló máa wà níbí báyìí. Ìwọ náà add 60 years mọ́ age ẹ tó bá ti di bàbá àgbàlagbà. Àwọn tó ti dàgbàlagbà kọ́lọ́n tó bá kálukú àti lọ, we gone. Wọ́n kọ́ máa pàtàn ni. Ọmọ ìyá Láróńdó, ìyá Kàmàlù, ìyá Kúbúrà, ìyá Gbénga. But you have been told that everything will be fine. Ẹ má worry o. Don't worry yourself. Ẹ má dá Kóìkì lóhùn. Ẹ má dá àwọn media presenter yẹn lóhùn. Ẹnu wọn dùn bí ajakara. Báwo lẹ ṣe fẹ́ break up Nàìjíríà? Nàìjíríà tí bàbá lákù yẹ ẹ tó ń gbé tí ìyá fi jẹ́. Your grandfather died in Nigeria. Wọ́n lè rí tọ́jú. Your grandmother died because she was never paid her pension. Ẹnu ẹ̀nìwọ́n náà wà nísìn tó ń tọ̀ lọ báyìí. How old ni ẹ nísìn? Ìwọ náà má ti ń dàgbà, 20 years old àbí? O sì ń ṣe boy, òun wọ jeans, òun wọ bend me, bend down and pick it, àbí báyìí lẹ ṣe máa ń pè Nàìjíríà. Kí obìnrin sisi wà kó má lè lọ sí store kó ra brand new bra sára ẹ̀. O ṣẹ̀ wá ń lọ sójú ẹlẹ́gba, òun bẹ̀rẹ̀ mọ́lẹ̀ lálẹ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ káwọn èèyàn má bàa rí ẹ. Fine girl. Fine girl, òun lọ, ó mọ̀ pé àwọn èèyàn ní abroad store lọ ti máa lọ ń ra àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wá tí wá kó àlòkù bra wá kó wọ Nàìjíríà. Ìyẹn lẹ́yìn máa wá rà, wá ti steam ẹ̀, wá ti gbé sára báyìí, ó di fine girl. Ìwọ ọkùnrin, wọ́n wá lock potentials ẹ̀. Ìwọ náà wá ń wẹ́n tó máa tẹ̀lé pé ọmọ àyè máa tẹ̀lé politician ẹ̀ bẹ̀, èmi náà wà ń bẹ̀. Wọ́n bá wọn gbé fóònù, ẹ̀ ń ṣe social media, ẹ̀ ń bá wọn gbé fóònù báyìí, ń sáré kiri tẹ̀lé wọn lẹ́yìn. Bend down and select. We are just here to tell you the truth, nothing but the truth. You don't have to believe us. But it is the truth. Nothing but the truth. That's the job we're here for. You don't have to agree with me. Just look at your surroundings. No, bó ṣe ń wò mí nísìnyí, ìwọ náà máa wo ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀, máa wo surroundings ẹ̀. Kò máa wo, no, wo surroundings ẹ̀. I am in my own small little flat as a 40-year-old man. Mo ò gbé ní face me and face because mo tẹ̀ kọ́lé face me and face you ní London bí awọ́ ti kọ́rí o, mo mọ̀. You are 40 years old. O sì ń gbé nínú face me I face you. Face me I face you. Ẹ wá ń kẹnu síra yín. Neighbor ọ̀gán á tún máa jẹ ìyàwó ẹ mọ́lẹ̀. Tí wọ́n bá ti lọ́bi iṣẹ́, òun á wọnú ilé, á wọnú yàrá ìyàwó, á kì í mọ́lẹ̀ torí pé òun ló ń fún ìyàwó ẹ lówó tó fi ń dáná. Ìwọ kọ́ lọ ni òrí kankan mú wálé. So ìyàwó ẹ tó gbé sínú ilé, neighbor yẹn kàn ń dúró pé Tó bá ti ṣí window pò ti lọ bá òun á wọnú ilé, á kì í mọ́lẹ̀, á nà kàkàkàkàkàkàkà, á kó ₦5,000, á kó sórí tébù fún un, àtúrà jáde pa. Àfi tíyàn kan bá ká wọn mọ́ pé, "Hey, Nkechi, wetin you dey do with Gbenga?" Ibẹ̀ ni alarm ti ń blow. Wọ́n ṣe grab and kiss. We are shouting, we are crying, we are pleading pẹ̀lú yín pé ẹgbọ́n tá à ń sọ eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ politics. Politics náà lọ́kókó ti ń ṣe for 99, 29, 20 years now or so, láti 1999. Ẹ calculate. Ṣé politics yẹn, ǹjẹ́ ó gbé ẹ rárá? Ǹjẹ́ wọ́n lè fọwọ́ tọ́ka pé politics tí wọ́n ti ń ṣe ní Nàìjíríà láti 1999, ìwọ náà jàǹfààní nínú ẹ̀? Ìwọ náà tọ́ka sí rẹ̀ pé àǹfààní tí mo sọ ni pé o wọ hospital nísìnyí, oògùn wà níbẹ̀, wọ́n treat ẹ, o dẹ̀ jáde. Bó tẹ̀ jẹ́ public hospital, bó jẹ́ san díẹ̀ kó lọ. Every public hospital now has been also converted to a private hospital. Wọ́n ní NNPC bought shares in Dangote refineries. Wọ́n gbé Fúlàní kó control oil sector wa, wọ́n gbélé Dangote lọ́wọ́. So Nàìjíríà ò lówó tó lè fix a refinery. So Dangote ló máa gbà wá lẹ̀ nísìnyí, ló máa help wa. Dangote ló máa help wa, ló máa help gbogbo Nàìjíríà, Dangote. So Nàìjíríà ò lówó mọ́ nísìnyí tó lè fi ṣe refinery. So ti refinery Dangote yẹn, òun ló máa solve gbogbo problem wa. We are all in big mess. Complete big mess. But a lot of you do not want to agree that we are in a big mess. Ibi tá ti ní clash nìyẹn. Ibi táwa àtẹ̀yìn tá ti ní clash òun nìyẹn. Because a lot of you don't want to believe that Nigeria is a big mess. But àwa mọ̀ pé big mess ní Nigeria. But a lot of you don't want to agree that Nigeria is a big mess. And there's no problem in that. But we are here to just continue to remind you that the country you love so much will not solve the problem tó wà nílẹ̀. So it doesn't matter how much you love Nigeria, Nigeria cannot love you. It's just as simple as that. It doesn't matter how much you love Nigeria. It doesn't matter how much you love Nigeria. You think Nigeria loves you? Nigeria loves me so much. That's the belief of so many of you. Excuse me. A lot of you believe that Nigeria love you so, so much. Àbí bẹ́ẹ̀ kọ́? And àwọn adé sọ pé that's fine, no problem. Ẹ bá sọ pé Nigeria love yín, àwọn náà máa sọ pé Nigeria love yín náà ní kí la fi sọ sí. But àwa mọ̀ pé Nigeria ò love yín. Kò tó bá yẹ pé Nigeria love yín ni láti 1999, ó jẹ́ kó omi ti wọnú toilet yín, ó jẹ́ kó omi ti wọnú kitchen yín, ó jẹ́ kí life yín ti change slightly, at least slightly. Tó bá tẹ̀ pọ̀, ó yẹ kó change díẹ̀, ó jẹ́ kó change díẹ̀. But everybody is living a fake life. Fake life, everybody live.
With the hope that everything will be fine. Okay, I think it's because it's running on two. Everybody's living a fake life. But àwa wà níbí báyìí láti remind yín. Ṣọ́ra àwọn tó ń wò, tó ń compare rẹ pẹ̀lú ní Nàìjíríà, ní abroad. You will be so shocked pé àwọn tó ń compare rẹ pẹ̀lú yẹn know that Nigeria is not a country to die for. But we are here to remind you all the time. Because onígbàgbé ní wọn kó wọn náà lówó díẹ̀ nísìn, èló ló wà lákàntẹ̀? Ó sì ní bí i 30 million àbí? Okay, that's fine. Túbọ̀ máa ná wọn kó owó yẹn ló ń fún ẹ ní impression pé Nigeria is a country, àbí bẹ́ẹ̀ kọ́? Owó tó wà lákàntẹ̀ yẹn, òun ló ń fún ẹ ní impression pé Nigeria is a country. Àbí ilẹ̀ tó ní tó ń wá diaspora tó máa invest lé lórí, tó máa ṣe jàǹbá fún, tó fi pa. A lot of you that wants Nigeria are as corrupt as Nigeria because you don't want things to work. Millions of Nigerians tó ń wò wá báyìí àtàwọn tó ń gbọ́ wa, they are as corrupt more than Nigeria itself. Tẹ́ bá ń sọ pé nǹkan corrupt, we're talking about millions of Nigerians. They are as corrupt as anything that you can think of. But we are here to remind them all the time. Àwa wà níbí báyìí láti rán yín létí, ẹ má worry. We are here to remind you. We are here to remind you all the time. Because àwa mọ̀ pé máa ń gbàgbé, onígbàgbé èèyàn níyín. Everybody is just waiting for their turn. Chop and chop government. That's why you don't want us to go. Chop and chop government. Everybody. Chop. Ẹ mọ̀ tán pè ní chop. Chop and chop government. Òun ni every goddamn person in Nigeria. And that is why they'll tell you all kind of things to tell you that Nigeria is not a failed nation. But every single person knows that Nigeria is a failed nation. Only those. You are trusting these politicians. Politician tó ṣèjọba ní state ẹ̀ tó lè gbé nínú state ẹ̀ mọ́, Èkó ló ń gbé ní sàn àbá Àbújá. Gbogbo wọn ti abandon state wọn. Every one of them, they've abandoned their state because their state is no longer safe anymore. Wọ́n ti abandon state wọn. All the politicians, they've abandoned their state. Wọ́n ti abandon state wọn pátápátá, kódókódó. Every one of them. They've literally abandoned their state. But we are here to remind you. That's our own job. That's why we're doing broadcast every day to enlighten and educate millions of you that will probably come across one of our videos. You don't have to watch everything. As long as, ah, kí ló ń sọ, ọkọ̀ jókòó sí London, ń sọ nonsense. That's fine. At least I am much. I'm 1 million better anybody in Nigeria, including Dangote. Because èmi ò ní bí Dangote bá jáde nísìnyí, kò lè má jáde kó má kọ́ ọlọ́pàá jáde. Àfi tó bá travel out of Nigeria. Wọ́n bí Dangote dá kó dárìn ní Nàìjíríà. Bó ṣe lówó tó yẹn, wọ́n bí dání mo sọ. Pé Dangote nísìnyí o, ó wá gbéra láti ilé ẹ̀. Kódà tó bá ń jáde gan, máa jáde Discreetly ni ọmọ tó ń pè bẹ́ẹ̀ pé kọ́ bàbá mọ̀ pé Dangote ló ń lọ yẹn. But àfi tó bá ti jáde kúrò, tó bá dé Amẹ́ríkà nìsan, ọlọ́pàá ni ọlọ́pàá ń tẹ̀lé Dangote kiri ní Amẹ́ríkà. Abẹ́ ìmọ̀ ni tí Dangote bá wọ UK nísìnyí, á lè máa fi mọ̀ pé Dangote ló ń lọ yẹn. But Dangote nísìnyí ní Nàìjíríà tó ti ń jẹ́wó, tó ń jẹ́wó lọ́wọ́ yín, tó bá káàkiri nísìn, òun àtọlọ́pàá lọ́jọ́ máa káàkiri. And the question you should ask yourself is, who is fooling who? Who is fooling who? Ta ló ń fool ara wọn? Who is fooling who? Bí Dangote bá lọ nísìn ní Nàìjíríà, kò lè dárìn fún rẹ̀. DJ Cuppy wà Nàìjíríà nísìn, àfi tó bá ti padà, kò lè dárìn fún rẹ̀ bó ṣe wà yẹn ní Nàìjíríà. Wọ́n máa kó mọ̀ póòtì. Ẹ sọ pé bí a torí pé ọmọ olówó ni àbí? Bọ̀ kí ló dé kí n kó mọ̀ póòtì ní UK? Kí ló dé tí Metropolitan Police ò ṣe fún DJ Cuppy ní special ọlọ́pàá tó máa máa tẹ̀lé káàkiri pé ah, ọmọ olówó ni, Ọlọ́run má jẹ́ kó jí gbé o? Ó ṣe jẹ́ pé Nàìjíríà nìkan ló ti ń fún ní mọ̀pọ̀ àtọlọ́pàá. Àbó mọ̀ bẹ́ẹ̀, ṣèbẹ́ ṣáà máa ń rí DJ Cuppy tó máa ń gun Ferrari ẹ̀ tó máa ń lọ lálálẹ́ àbí no kò wọ́n tẹ́ lọ òkè. Davido ló ń gun Ferrari lálẹ́ ní Nàìjíríà, ìyẹn ò lè gun lọ́sàn-án kẹ má ba bombard ẹ̀. Bó DJ Cuppy òun máa ń gun Ferrari ẹ̀ tó ní tí bàbá ẹ̀ rà fún ó máa ń gùn. Ṣé mo pé Ferrari yẹn peanut ló jẹ́ fáwọn ọmọ Dubai? Wọ́n fi ń ṣe taxi ni, wọ́n fi ń ṣe mọ́tò ọlọ́pàá. An average Dubai has Ferrari in their garage. Ọmọ China ó ní Ferrari tí kò bọ́dà, kò dẹ̀ ń ṣe governor, kò ń ṣe politician. Èmi owó tó kàn make owó pé ó ń trade online, legitimate business, kò ń ṣe ṣẹ̀rẹ́ ìtẹ́ wà nílé lẹ́fẹ́ jí owó tí ẹni tó ń ṣiṣẹ́ l'abroad ń ṣe. Ìyẹn lẹ ṣe ń ṣe yahoo yahoo. Wàhálà tẹ́lòmíì ń ṣe níta lòun lẹ́yìn fẹ́ ìyẹn lẹ́ṣẹ̀ ìbẹ́ ìbí gbogbo náà lẹ rí Hushpuppi, àbẹ́rẹ́ Hushpuppi. Ṣebí gbogbo yín lẹ rí Hushpuppi, gbogbo yín lẹ fẹ́ gbé lifestyle Hushpuppi, ẹ fẹ́ gbégbé ayé tí Hushpuppi ń gbé, fake life tó ń gbé tó fi ń deceive yín. Gbogbo yín lẹ fẹ́ gbé ìgbé ayé tí Hushpuppi ń gbé, bó ṣe ń jẹ ẹmu tó ń jẹ, tó ń wú lórí, tó ń wú lọ́rùn, tó ń gun mọ́tò àti mọ́fà, ṣé mọ́fà lẹ́ ń pè yẹn náà. Gbogbo yín lẹ fẹ́ gbé lifestyle yẹn, gbogbo yín lẹ fẹ́ gbé bí e-money, gbogbo yín lẹ fẹ́ gbé bí Obi Cubana àbí kí lẹ́ ń pè priest, ìkan priest, ìkan Obi Cubana, ọ̀dà nǹkan méjì ni wọ́n àbí ìkan Obi Cubana, ìkan priest. But ẹ mọ source ibi tó wọn ti jáde. Gbogbo yín lẹ fẹ́ dàbí àwọn pastor tí wọ́n ń kó security tẹ̀lé lẹ́yìn àti imam. When a country has failed. Bàbá Adébóyè sọ pé 80% income of the nation going to some people. Bí ọjọ́ Sunday tó ń bọ̀, ìbí wọ́n máa fún wa láwọn people yẹn. Do you know what it means to have 80% of the income? Owó tó yẹ kí gbogbo aráàlú máa ná, ó wà lọ́wọ́ àwọn kan. 80% of the income tó yẹ kó lọ sọ́dọ̀ aráàlú. 80% of the income tó jẹ́ kó wà ní ọwọ́ aráàlú, ó wà lọ́wọ́ politician. And you think that Nigeria will be great. You think that Nigeria will be a country? And we are saying that there's still option. Sórí kó tó kú, option ṣì wà pé life ẹ ó lè go longer. Because an average life in Nigeria, according to United Nations, I think is about 48. That's if you get to 48.
Tó bá gé 48 is the grace of God. The average. Whereas ní UK, àwọn èèyàn ń gbé up to 90 years old. Wọ́n dẹ̀ tí fẹ́yẹ kọ́ kú. Àìmọye àwọn tó wà ní home, care home. Àwọn èèyàn ti lọ́ọ́ bí iṣẹ́ láàárọ̀ yìí nísìn. Ọmọọṣẹ́ tó máa ń ṣe tó bá débẹ̀, wá clock in pé àwọn ti dé láàárọ̀ yìí. Wá change aṣọ wọn, wá lọ fọwọ́ wọn, wá máa tọ́jú àwọn àgbàlagbà, wá máa lọ jí wọn láàárọ̀ lórí bed. John, wake up. No, John, don't do that to me. Wá máa bá sọ̀rọ̀ pẹ̀lú bàbá tó ti wà ní 80 plus. Wá máa bá sọ̀rọ̀ pẹ̀lú dignity. Dignity ló máa fi máa bá bàbá yẹn sọ̀rọ̀. Àwọn carers níbẹ̀, nurse máa wà níbẹ̀, ọ̀tọ̀ làwọn tó ń ṣoúnjẹ wọn láàárọ̀, àwọn yẹn ń prepare breakfast. John, don't do that to me. Mary, wake up. Wá gbé wọn, wá gbé wọn kẹ̀ kẹ̀ kẹ̀, wá gbé wọn wọ bathroom, wọ́n máa wẹ̀ fún wọn, wá dá wọn padà sínú yàrá, wá para fún wọn, wá yarun wọn, wá brush eyín wọn, wá wá wọṣọ. And breakfast is ready. Wọ́n ti mọ tó olúkálukú wọn máa jẹ, èyí tí àlàáfíà pọ̀ fún, wá spoon feed ẹ̀, and that's why they live longer. Mo ń sọ̀rọ̀ àwọn tó wà ní 80 plus, wọ́n wà ní different care home all over England, Scotland, Wales, all over làwọn èèyàn ti lọ bí iṣẹ́ láàárọ̀ yìí nísìn. Wọ́n ti resume láti lọ make sure pé àwọn tó wà ní that 80s wọ́n gbọ́dọ̀ kú àfi tọ́lọ́jọ́ bá dé. Ìwọ 30 years old, o mà rẹni tọ́jú ẹ̀. You are 30 years old, o rí ẹni tọ́jú ẹ̀. 30 years old. O rẹni bẹ́ẹ̀ wò pé ah, okay, àtẹ start ilé látẹ̀ nǹkan ṣan. Okay, don't even, okay, that's probably started, that's fine. 30 years old. O rẹ́ni béèrè lọ́wọ́ ẹ pé how old are you? Pé kọ́tẹ̀ make sure pé life ẹ better. All you are waiting for now, you are waiting for the grace of DJ Cuppy. Kó sọ pé ó ní wọ́n spray owó fóun ní ìgbà tí grandma ṣe 90 lẹ́pẹ̀ẹ́. Wọ́n spray owó fún owó yẹn wá pọ̀, èmi ò mọ̀ èlò ni. Ó wá ń béèrè lọ́wọ́ àwọn Nigerians. Ta ló ní ìdánwò nínú yín o? Ta ló ní ìdánwò nínú yín? Torí òun lówó tóun fẹ́ fún yín. Ó wá ń béèrè pé kò sọ reason tó ṣe ní ìdánwò yẹn. Ó ń béèrè lọ́wọ́ ìwọ àgbàlagbà pé kò sọ. Ìwọ náà wá lọ sábẹ́ Twitter ẹ̀. Mo fẹ́ laptop bíi ti Koiki kí èmi náà lè máa ṣe YouTube. I don't know how much you can give me, but I need the laptop. Ìkan tẹ̀ náà òun DJ lòun, ìkan olúkálukú wá ń sọ. Let's go and open it. Ah, my. The country is completely fucked up. Completely. Tó bá sọ pé nǹkan tí ó ti yàmà. Okay, let me do something. Let's go and see. I don't know whether is our let's use our XSplit to go into YouTube this morning and see the difference while that is loading. Let's go on Twitter and go and find DJ Cuppy. Ẹ wo èrò tó wà lábẹ́ ẹ̀ tó fi gbowó lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ Nigerian ẹ̀ níṣẹ́ lọ́wọ́ náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀rí, hey producer, philanthropist, hey DJ Cuppy, DJ Cuppy, hey ya, hey, ọmọ bàbá olówó àti Dangote. Just a quick selfie with the two of the most powerful men in Africa. Hey, Orita, hey, hey, yeah, hey, yeah, hey, Reyon, hey, yeah, hey, Dangote, DJ Cuppy, ọmọ ọ̀tẹ́ dọ́là, ọ̀tẹ́ money, dọ́là dọ́là. Ah, Ṣe. Ṣe gbọ́? Eléyìí ní, "Dear Olusegun Stephen, I'm so sorry that you just lost your job. Royal Beds Motel in Akure should be ashamed of themselves for sacking you during a difficult time of your family." DJ Cuppy ló ń sọ yẹn o. "Just sent you 101,000 naira so that you can buy medication for your pregnant." Ah, wàhálà ti wọlé, èèmọ̀ ti wọ̀lú. Ẹ jẹ́ ká lọ sí, let's go and start the YouTube from and see how it works. The only thing is I might not be able to see my face. Àmọ́ tó ṣe láàárọ̀ yìí, àmọ́ ìjọ̀nù tó wọnú YouTube yẹn báyìí. Ah, má ṣe o. Ah, ìyá ti wà nílé. DJ Cuppy ló ń bá yín sanwó ẹni tíyàwó ẹ̀. "I lose my job in January. I haven't got baby things. Please notice me, sister, at Copy Music." Òun náà wá kọ́. You should be ashamed of yourself. Motel Àkúrẹ́. Ṣé Motel Àkúrẹ́, ṣé wọ́n fún wọn níná? Ṣé wọ́n fún wọn ní security? Ṣé wọ́n ṣe títì tó fi dé Royal Bed Motel in Àkúrẹ́? Tí DJ Cuppy tó ń wá. Ó ní you should be ashamed of yourself. Ó ń sọ fún hotel. Ẹ̀rí pé gbọ́n. Ẹ̀rí pé DJ Cuppy, she's a very smart girl. Òun sọ fún mo tẹ̀ tún rèé lè mo ṣẹ̀ rèé lè nísìnyí. Òun sọ fún Royal Bed Motel in Àkúrẹ́ but you should be ashamed of yourself. You are sacking somebody at a difficult time. Bí ìgbà tó yẹ pé ó mọ problem tí Royal Bed Hotel yẹn tó ń face. Bí àwọn èèyàn níná, bí ògbóná tó yẹ kó máa lò wọ̀ rí náà lò. Èèyàn kan wá ti fúnyàwó ẹ̀ lóyún, ìyẹn 100,000. Ṣe pórí yín ti gbálẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Má ṣe o. Má ṣe o. Ah, nǹkan ti wọ̀lú. Èèmọ̀ ti wọ, ó ti wọ̀lú báyìí. DJ Cuppy. Once again, a very good afternoon, good morning, good evening from wherever you're watching. We are all in a big mess. DJ Cuppy just gave somebody 100,000 naira pé mo pè tí ẹni ẹ bá bímọ tán, ó tún máa pe DJ Cuppy kọ́ wá bá ṣe kó mọ́. Mo pè ní a tó pe DJ Cuppy. Mo pa pé DJ Cuppy pé kó wá bá wọn ṣe ìkómọ as well. Because owó tó fẹ́ nìyẹn, mo rò pé ó máa lè ká láti tọ́jú ọmọ yẹn tọ́mọ yẹn máa fi dàgbà. Owó tí DJ Cuppy fún ẹni tó ń sọ yìí, ṣé gbogbo á agree pé ṣówó yẹn máa tó ẹni yẹn tí ọmọ yẹn máa fi pé 16 years old? How long lẹ fìpọ̀ ọmọ yẹn lè lò láyé tí wọ́n bá rí support? Ṣe pé we're in a big mess. DJ Cuppy just gave somebody 101,000 naira 800 to go and buy medication for your pregnant wife. That's sure. DJ Cuppy ó ní òun fún yàn kan ní 100,000. Nigeria is at the verge of breakup, but millions of Nigerians do not want to accept that the country is collapsing. This is just one out of so many examples that DJ Cuppy has now taken the responsibility to support a Yoruba man that the wife is pregnant, but she doesn't, or he doesn't have the Money for medication. Let's come here. NHS maternity. No, not maternity, not even maternity pay. Ẹni tó ń tẹ̀ ń ṣiṣẹ́ nìyẹn, ṣìbẹ́ nìyẹn tẹ̀ ń ṣiṣẹ́. NHS maternity support. All right, let me just put it this way. As a basic man, layman, nísìnyí o, layman. Do I get support if my wife is pregnant in UK? Now let's come to the UK government. Maternity, paternity, benefit and leave. Statutory maternity leave. Working when pregnant. Ìyẹn kọ́ la fẹ́. Planning a child care. Returning to work. Benefit if you are pregnant. There are benefit and financial help if you are pregnant, whether, ẹ máa gbọ́ o, whether you are employed or not. But right here, oh my God. Kí ló dé tí kìíní tún gbé wa lọ sókè báyìí? All right. I hope everybody can see. Shall I blow it up a little bit? Let's increase the front. Let's come here again. Ẹ̀rí yàtọ̀. Olúṣẹ́gun Stephen was begging DJ Cuppy, ọmọ bàbá olówó, torí pé ìyàwó ẹ̀ tí ó gbá tó gbá sí fún, Ọlọ́run wá bless wọn, ó fún lóyún, àmọ́ Ọlọ́run ò bless wọn pé kó rówó kó fi ra medication. Òun wá tọrọ owó lọ́wọ́ DJ Cuppy tí wọ́n ná lówó, wọ́n ná DJ Cuppy lówó. Wọ́n ná DJ Cuppy lówó ní wọ́n ná DJ Cuppy lówó ní ìbọ̀lọ́ ti ná lówó yẹn náà. Wọ́n ná lówó ní wọ́n ná lówó ní patí. Òun wá ní enough láti fún arákùnrin ní owó kó lè fi ra oògùn fún ìyàwó ẹ̀ tó lóyún. Ẹ jẹ́ ká tún lọ wẹ́lòmíì. In the copy, you have done so well. Nigeria needs people like you. Hey, copy, you have done so well. Nigeria need people like you. Eléyìí ni you try, thanks a lot. If I get 3,000, I will be grateful. Eléyìí ò tẹ̀ fẹ́ owó tó pọ̀. Ṣé 3,000 ló kọ àbí 30,000? Eléyìí ní 30,000 ló ń kàn fẹ́ tóun bá ṣáà rí 30,000, òun máa wà very very grateful. But ẹ bá wá síbí báyìí, there are benefits, àǹfààní wà, financial ní towó, help ní tìrànlọ́wọ́. If nígbà tí you, nígbà tèmi are pregnant, ìyàwó mi bá wà pregnant, mo bá níṣẹ́ lọ́wọ́, mo bá má níṣẹ́ lọ́wọ́. Kí ló kọ sókè yẹn? Wọ́n ní free prescription and dental care. Ó wà free prescription and dental care.
Let's come back here. All prescription, gbogbo oògùn tó máa lò pátápátá. And ẹni ọmọ tó ń pè ní dental care, bí ó lè má mọ tó ń pè bẹ́ẹ̀. Ẹ bá yín lọ mú jáde. Ẹlòmíì, eyín ẹ̀ tó wà Nàìjíríà yẹn tó fi ń rẹ́rìn, eyín yẹn ti bàjẹ́. Nǹkan pè bẹ́ẹ̀ ni dental, èèyàn máa ń clean eyín èèyàn. Téyín bá ti wọ góòrò, téyín ẹ̀ bá ti wọ góòrò, ìwọ tó ń wò mí nílé tíyàwó ẹ̀ bímọ, téyín ẹ̀ wọ góòrò, wàá tún wá lọ clean eyín yẹn náà. Ọmọ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ bímọ kọ́ mọ́ máa gbọ́rùn bad smell, bad breath nínú eyín góòrò ẹ̀ tó fi ń sọ pé politician ló máa tún ayé ẹ̀ ṣe. Ọmọ àlè, idiot. Eyín góòrò tó ń lò, eyín góòrò ẹ, wàá tún lọ fọ̀, wàá bẹ clean ẹ̀, clean ẹ̀ in and out. Ó wà lára benefit tó máa jẹ. Kò wá ń ṣèyẹn nìkan, gbogbo oògùn tó máa lò pátá. These are just the benefits of you when we get to Yoruba nation. Lára àwọn àǹfààní rẹpẹtẹ tolúkálukú náà máa gbádùn, òun là ń sọ̀rọ̀ yìí. But a lot of you do not want us to go. I don't know why. Ẹ̀yin nìkan lè lè sọ ìdí, because èmi ò mọ reason why you say we should not go. I wish I know, but I don't know at all. I wish I have an idea. I don't know. But let's read this further. All prescription and NHS, aṣáà tí mo tán ń pè ní dental nísìn, eyín ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀, torí òyìnbó yẹn lè má yẹ eyín hàn fọyín, hàn fọyín, hàn fọyín ẹ̀ sórí, hàn fọyín fọyín ẹ̀hẹ́n. Tó bá lọ wo eyín DJ Cuppy níbí báyìí, sórí pé ó ń rẹ́rìn ẹ̀, wọn àtàwọn olówó, ọmọ bàbá olówó, wọn pé òun fẹ́ yín ẹ̀, cause òun ti clean kó tó wá Nàìjíríà nísìn, á ti lọ clean eyín ẹ̀, á ti lọ clean ẹ̀, wá ti sórí eyín ẹ̀ nísìn, sórí eyín DJ Cuppy. Eléyìí ò tẹ̀ ṣe yín ẹ̀, àmọ́ reason eléyìí ṣe yín ẹ̀ náà pé yín eléyìí náà ló clean díẹ̀ ẹ̀. Adésínà ẹ̀ yẹn clean díẹ̀. Ọmọ bàbá olówó, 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 ẹ̀hẹ́n, dental ló ń pè. Ee, eléyìí ní not most powerful men after you say they don't like you here. Two among the most powerful men, we got quite powerful men who dare who these two fears and won't dare ask your father. Àwọn ẹ̀rọ àwọn èèyàn ṣe ń comment lábẹ́. Ọmọ bàbá olówó. But bàbá Adébóyè sọ fún wa pé 80% income of a nation is going to some people. Bọ̀wọ̀ tí fún wa ní àwọn wo ni people yẹn. Bí ẹjọ́ Sunday tó ń bọ̀ yìí ló máa bá wa ṣe service tó kù. We come back here. But ẹ rántí pé what we are still holding on to is this good help that DJ Cuppy ṣe gbọ́. Now, arákùnrin appointment was terminated. Do you know why? Termination of appointment on ill health ground. Due to your ill health, which makes you to be inactive in your department, I am directed to inform you that this company will no longer require your service with effect from 29 January 2022. You are to hand over all the companies belonging in your care, including your ID card, to the admin department, and thereafter proceed to the account department to collect your entitlement, if any. Wishing you good luck in the future endeavor, Mr. Olusegun Stephen. Royal Bed Mother, àwọn yẹn náà wọ́n ní ill on. Ẹ jẹ́ ká lọ wò nǹkan kan. Termination of appointment on ill ground. Termination of appointment on ill or health ground. Am I entitled to any benefit?
Ah, ẹ tẹ́ wà nílé, ẹ mọ̀ kankan. Let me go and look into that. How much is ill health severance pay? Ìtàwọn kan fi ń ṣiṣẹ́ nìyẹn. If your employer wants to dismiss you, ẹ jẹ́ ká wá sí citizen advice. Àní ẹ máa mú pen and paper tí Koiki bá ń ṣe program, kẹ máa take a note, kẹ máa mọ ìdí tá a ṣe ń sọ pé Yorùbá nation ló lè ṣe. Mo kí gbogbo ẹ̀yin àfáà wa pátápátá, àkí gbogbo ẹ̀yin babaláwo, àkí gbogbo ẹ̀yin ìyá oníṣègùn, àkí gbogbo ẹ̀yin pásítọ̀, bishop all over the world nílẹ̀ Yorùbá. If your employer wants to dismiss you because of long-term illness, if you had a lot of time off work because of sickness, it might be reasonable for your employer to dismiss you because you are no longer able to do your job. If you have been working for your employer for 2 years or more, they have to follow the correct disciplinary process before they dismiss you. Your long-term sickness might count as disability according to the law. If it does, you might be able to argue you were discriminated against. It doesn't matter how long you have worked for your employer. If you want to claim discrimination, òyìnbó yìí ti lágbára jù. If you want to claim discrimination, you should check if you are disabled. Ah, ìlú yìí dá, wọ́n tún gbéyàn lọ sọ́nà that site, ó lè má mọ̀. Ṣe tún gbọ́, wọ́n tún ṣe rí ibi tá a wà lẹ́ẹ̀kan yẹn, wọ́n tún kọ́ tún dáyàn padà wá sí bíbá pé check if you are disabled under the Equality Act. And a lot of you now, ẹ̀wọ̀n tí n tó fa ilé tá a fi ń sọ̀rọ̀ láàárọ̀ yìí di pé kò ju pé mo tẹ̀ tí ka lẹ́tà tẹ́lẹ̀, mo ṣàkọ̀mọ̀ pé DJ Cuppy ó ní please, ó ní Cuppy please, she's 7 months already, she needs medication, but I don't have money. Òun ò lówó lọ́wọ́. I lose my job in January, I haven't get baby things, please notice me sister, please DJ Cuppy, please, I'm begging you in Jesus' name, let my prayer be answered. I beg you, inshallah, let my prayer answer. I am begging you nítorí Ọlọ́run ọba, let my prayer answer. Ẹ jẹ́ ká sáré gbọ́ fídíò tí bàbá yìí tó sọ, just to remind us that you are all. Ẹ jẹ́ ká gbọ́n tí bàbá yìí sọ.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail níbi education, tó fail níbi health, infrastructure wọ́n fail.
Kí ni bàbá yẹn sọ? Oh my God, kí ló tó ń travel back? Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù bàbá.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail níbi education, tó fail níbi health.
Wọ́n fail níbi health. Imam Ọ̀fà sọ pé Nàìjíríà tó fail nínú education, tó fail níbi health. Ẹ wá wo health yẹn nísìnyí, ó máa jáde nínú conversation ní DJ Cuppy àti Olúṣẹ́gun Stephen ní Àkúrẹ́. Àkúrẹ́ kọ́ ni Ondo State àbí ọ̀dọ̀ àwọn ọmọlúkà kọ́ nìyẹn? Ok. Ṣe ti rí reason tá a ṣe sọ pé àníṣe tẹ́ ẹ̀ bá kúrò ní Nàìjíríà, Nàìjíríà máa consume gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ jẹ́ ká padà sí, mo fẹ́ lose track, ẹ jẹ́ ká padà sí maternity. Free prescription and dental care. All prescriptions, gbogbo oògùn tó máa lò, and NHS dental treatment are free while you are pregnant and for 12 months after your baby's due date. Àbẹ́ òrí ṣe rí ṣá? Ṣé àwọn èèyàn fún àpá ṣe rí nǹkan tí mò ń kọ, tí mò ń kà yìí? Ṣé kí n increase ẹ̀ kó lè bá bí kó tóbi dáadáa? Àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Ah, Nigeria. I love Nigeria. Everybody will say, ẹlòmíà, I can die for Nigeria. Ẹ máa gbọ́, ẹ bá gbẹ́ lómi, I can èmi kẹ̀, I will die for Nigeria. Mo ní ẹ́, you will die for Nigeria kẹ̀? Ìyẹn tó wá lágbára díẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí èmi die for Nigeria o. But ẹlòmíì ní sani, I will die for Nigeria. I will die. I will die for Nigeria. Kí ló mean, Koiki? Àwọn ọ̀rẹ́ mi nísìn, gbogbo wọn ló ń bá mi jà. Àwọn ọmọ bíyàwó ẹ̀ bá lóyún nísìn, wọ́n lówó.
Gbogbo everybody ló ń wá diaspora tó máa bá wọn ṣèkó mọ́ àwọn wèrè. Ẹ̀ ń wá diaspora tó fún ìyàwó ẹ̀ lóyún. Àǹtí mi a máa bímọ. Ẹ wá béèrè pé ọmọ ẹ̀ wo ń bẹ̀. Torí pé òun mọ̀ pé òun ò lóyún. Àǹtí mi a máa bímọ. Ẹ wá máa béèrè pé ọmọ òwò níbẹ̀. A ní Nàìjíríà ò gbádùn. Nàìjíríà ò gádà. Ó ti wà messed up. Nàìjíríà ti di jàgàjàgà jògòjògó. Wọ́n ní bí o bá fúnyàwó ẹ lóyún nílùú yìí, gbogbo oògùn tó máa lò pátápátá porongodo látòkè délẹ̀ ọ̀fẹ́ ni. Even after 12 months tó bá bímọ yẹn tán. So kò ń ṣe pé nígbà tó lóyún nìkan ni wọ́n máa tọ́jú ẹ̀, even after 12 months kò tí ì sáwọn benefit míì níbẹ̀ o. Children also, ẹ wá gbọ́, ọ̀dọ́ a máa gba oògùn free prescription títí tó máa fi pé 16 years old. A ní Nàìjíríà ò gbádùn sẹ́ẹ̀, ẹ̀yin lè fẹ́ gbọ́. Màá pẹ́ padà, mo wà lórí live broadcast, màá pẹ́ padà. Tó bá urgent kò fi audio sílẹ̀, màá pẹ́ padà. Má ṣe. Ìyẹn làwọn kan fi kúlé lórí nísìn. People wants to die trying to save Nigeria. Look at it there. All prescription. Ṣe rí prescription tí ọmọ yìí wá nísìn tó fi lọ bá DJ Cuppy. If Nigeria was truly working, he would not have needed to go and tell DJ Cuppy I need money for prescription. But the reason why he has gone to tell DJ Cuppy he needed prescription was because he lost his job and there is no money to buy prescription. Because into àbí ṣé kí ló ń pè ní medication? Torí mi ò gbọ́ yìnbó dáadáa. Ṣé bàbá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà ń bẹ̀, kí ló ń pè ní medication? Ẹ mọ̀ pé òyìnbó Nàìjíríà máa ń yàtọ̀ sí ìta máa ń lò ní bíbá ẹ̀. Ṣé òyìnbó kan náà ní prescription àti medication? Ẹ̀yin tẹ́ jẹ́ doctor àbí nurses àbẹ́yìn tẹ́ nímọ̀, ẹ jọ̀ọ́ ṣá, ẹ bèrè, ẹ bá mi sọ pé ìkan náà ni àbí kò ń ṣe. Ṣé is it the same thing? Because according to our brother here, Olusegun Stephen in Akure, that was begging DJ Cuppy for money for medication. But right here, the UK government says that you can get free prescription. Ah, Baba mi Emmanuel wà ńbẹ̀. Okay, wọ́n ní prescription is free for everybody in Scotland as well. Okay, ẹ ṣé gan ni. Thank you so much. According to what we are discussing this morning again, is just to tell you that you are all living in danger in that messed up country called Nigeria. And I can only, only pity those of you that has no clue what is still coming to be unleashed on every one of us if we do not leave Nigeria. Àwọn kan ló ń ṣe wàhálà nísìn, wọ́n ṣe send more than 10 sheets. Nínú 10 yẹn, afẹ́ ní tó 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24. 24 names. Tẹ́ bá wò nísìn, ṣẹ́rí, mo kàn fi ṣẹ́rí, àwọn orúkọ tó ṣe send sí mi láti ṣẹ́rí, ẹ bọ́ ṣe send ẹ̀ ṣẹ́rí, ẹ bọ́ ṣe send ẹ̀ wá, òun ni mo ṣe fi máa distribute fáwọn tó máa bá wa sign ẹ̀. Àní kẹ́ lọ sign petition. Níta ní ká lọ máa kẹ́ máa ṣe nìyẹn, ẹlòmíà wá nísìn. Ẹ a lè rí a lè ṣe lórí Facebook, mo mọ̀ bí i Facebook ló ti fi sign ẹ̀. Àní kẹ́ wọ̀ gbòòrò lọ, kẹ́ lọ máa bá àwọn èèyàn. Àwọn èèyàn ń ṣiṣẹ́ takuntakun. Àní kẹ́ wọ ìgboro lọ. Free prescription up to the age of 16 years old. To claim free, ọtún wá ń bẹ̀. Wọ́n tún wá ní to claim the free prescription, ask your doctor or midwife. So instead of that guy, right, if Nigeria was truly working, instead of him looking for DJ Cuppy, right, he would have just gone to the website of the Akure government and then look for form this.
And send it to your health authority. This is the form that I would have needed. I don't need DJ Cuppy in UK to give me money because my wife is pregnant. DJ Cuppy knows that. Not that I hate her. I don't have any problem with her. I am just using her as a case study for those gullible Nigerians out there still thinking and hoping that this will be the form. Form tí arákùnrin yẹn need lélẹ̀. This is the form that this man will have needed. It's called Form F. Instead of him going on Twitter and going to DJ Cuppy and say, "Please, my wife is 7 months and I've not bought anything. I don't have medication." Ṣẹ̀rẹ́ ẹ̀ believe in one Nigeria. Èmi ò ní kẹ́ má believe in one Nigeria. Believe in one Nigeria, that is fine. We don't have a problem with that. But we don't want to believe in one Nigeria because one Nigeria is not going to help us. And that is why we are saying that the quicker we leave now, the better for every one of us. Nigeria is a crime scene, and we must leave now. Are you with me? Who are you? Ẹ ń gbọ́ mi ṣáà bẹ́ẹ̀ gbọ́? I hope you are not sleeping. This is a case study. I can use this every day. I don't even have to do more program. This, I can tell you that this is part of the danger. And this man was telling us here again. Let's go back and rewind it again. Eléyìí lásán gan fi mo lè má fi ṣe program lójoojúmọ́.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail níbi education, tó fail níbi health infrastructure, wọ́n fail gbogbo nǹkan náà fail. Ẹ wá náà fail ní bọ́ọ̀lù, ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yẹn. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà, èwo lẹ́jú mọ́ mi rí? Àfáàmì náà wá sí irun kí ló dé wọn na ọmọ wa lánàá ni orí rẹ̀ ò pé ọmọ rẹ̀ dáná wọn. Kódà tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù tí a bá yege, èmi wà náà tí ó máa sunkún. Ẹ yege bí eré ipá, ẹ fail níbi gbogbo nǹkan, kò sẹ́ni kéde kò sí ń pa. Bẹ́ẹ̀ yẹn kọsẹ̀ kò lè rí oògùn lọ́sípítà.
Wọ́n ní béèyàn bá kọsẹ̀ kò lè rí oògùn ní hospital, and that's exactly what is happening here. Mr. Olusegun Stephen was begging. He worked at the Royal Bed Motel Hotel. He was dismissed on health ground, which he could have claimed money if he was in this country, because he would have been able to check whether he's under the Disabled Equality Act. This is what your politician don't want you to know. This is why your politician does not want you to leave, so that they can entrap you in that dungeon called Nigeria. This is why your churches want you to come and pray rather than asking questions. This is why your mosque does not want you to be set free. This is why we are saying that we must be free so that we can have a better life than what we have now. So that we can be grateful that the Yoruba nation that we are asking for will develop itself. And then people like him, yes, people get sick, but he should now automatically be going to the job center with this letter and say, "My appointment has been terminated on health ground. I am now going to need support." He doesn't have to come on the social media and beg DJ Cuppy. And everything DJ Cuppy can give him was just under. I thought DJ Cuppy would have given him like 1 million naira. Because I don't know how 100,000 will solve this guy's problem. Only please, I am crying right now. Please now. Ah, ah. DJ Cuppy, ọmọ bàbá olówó. You got money now. Help me now. And you say you got money from, you can see here. DJ Cuppy say, "Wahoo!" That was where the most message started. Wow. Look at almost 2,000 retweets. Only wahoo! Just counted my Epe spray money. I know my grandma. Only I know my grandma. Ṣé grandma àti ẹnìkan ló wà ní Nàìjíríà? So many grandma. Wọ́n ọ̀rọ̀ oúnjẹ jẹ báyìí nísìn. Ràlẹ̀ràlẹ̀ ló ń jẹ. We have a lot of grandma in all Yoruba land that they are also in their 90s. Ràlẹ̀ràlẹ̀. Ẹlòmíì wà nulẹ̀ ní sunkún kò róúnjẹ jẹ.
Only I know my grandma would want me to dash it to someone who really needs it right now. My Twitter NG Cup Cake. Comment below your account details and why you need the money. This is where the whole conversation about that guy that the eléyìí I need a walking stick. I need to buy these clutches and pay my rent and also invest my business. Oh my. Ah, Nigeria is gone. Eléyìí náà need working. Oríṣiríṣi làwọn èèyàn lọ type síbẹ̀ o. It's so fascinating and interesting, you know. You need to just go and read. You see, this one say I need work clutches. Clutches that you can get for free in this country. You can see why we're telling you that Nigeria is a total mess. Ẹ jẹ́ ká tún lọ wò. Can I get the spelling it down? Let me go and check something. Can I get clutches free? Let's go and look at it. No, UK. UK, NHS. Because everything has to be under our own NHS. Let's now go and read and see where it comes. Free! Free clutches, NHS, free, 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 free. Kò tẹ̀ ń ṣe, kò ń ṣe clutches nìkan. You can even get mobility scooter for free. Àní Nàìjíríà ò gbádùn. Do you see? This one now, when they tell and say, make you support Biafra, I'm sure say you go to say, hey, Biafra, oh, hey, Biafra, hey, Biafra. Now he's here now, quietly. Biafra brothers and sisters, you can see him. Let's go and look at his Twitter account. Maybe he's a supporter of Biafra. I hope he is, because you can be a supporter and still need more. Ah, wow. Eh? Ah, sorry. Hey, I am a Port Harcourt boy. This was 2020. I lost my leg to a... Ah, I lost my leg to a straight bullet. Governor Wike have no right to deprive us of our civil right. I am ready for peaceful protest. Hope you are also ready. Ah. Cha, cha, cha. Ah. Ha, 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 ha. Huh. Do you see that? No, do you see that, people? Ah, my shit. Guys, what can we tell you more? What kí la lè tún sọ fún yín more to tell you that Nigeria is gone? What more do you want me to tell you? It was hit by a straight bullet. And now nobody cares about him. Is now he needs 35,000 naira for clutches. But here in United Kingdom, oh, he would have got it for free. Let's look at it. Walking aids, wheelchairs, and mobility scooter. Ó tún béèrè pé if you know or someone you know has difficulty walking or getting around mobility, a wheelchair, scooter, or walking aid might help. Imagine if Chika Emmanuel was in United Kingdom. He doesn't need to go and beg DJ Cuppy for 35,000 naira to buy a new clutches. Young man like this, it's not his fault. I've just seen his own. I don't even know how to say whether he believes in Biafra or not. At least we now know that he was killed, well, he was shot by a straight bullet. And the same with Wike, you want to be your president. Do you now see why we feel your pain, those of you at home? Whether you are Biafra or not, whether you are Yoruba or not, whether you are Hausa or not, Itsekiri or all the other ethnic groups, you are all living in danger. Do you see? Do you now understand the consequence of why we are here every day? Even though in the midst of, you know, look at our platform for like almost 2 weeks now, it's been down, blah, blah, blah. But we are still trying to be out there. We are not giving up. Because I could have said, you know what, wala software, let me just leave it for now. You know, and I believe that also, I think the system needs to be upgraded as well. Because in time, shit pọ̀ jù. So it's either we just continue to use the mobile phone, because what I'm doing now is too heavy for the system.
It's just too heavy. We're running a big media. Well, báyà ẹ fún wa ní £10,000 ká fi upgrade ṣe £10,000 ó kọ̀ dárúkọ bẹ́ẹ̀ yẹn, which is equivalent to what we might need to do a proper full upgrade. At least I will need about £10,000 cash. And then we upgrade it to the full, to the kódà a máa dún ta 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 ti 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 non-stop 24 hours at least to start with. £10,000. Ẹ wò láti 2 weeks nísìn àròjútu software yẹn àtútù dá méjìlá a download eléyìí nísìn OBS kò jáde àríṣe àmọ́ tó ṣẹlẹ̀. But it's not the, it's just the, you know, we need tí bá ní ká upgrade internet eléyìí nísìn, it's gonna cost extra money. Tí bá ní ká push it okay, because what we are doing, you know, involves, you know, we're not doing basic basic. I am not sitting here, I've been showing you so many things all the time. The people are doing different broadcasts. But my job is to show you things. Mo fẹ́ kẹ́ rí nǹkan tèmi tá à ń sọ̀rọ̀ lé lórí. Mo lè jókòó nísìnyí kí n kàn máa sọ̀rọ̀ báyìí. I don't have to show you anything. But kò lè imagine nísìnyí kí ní NHS that they give free crutches and I cannot show you. Kò make sense. Ẹ káàárọ̀ yà wá ẹni lọ ló bọ̀. But bí ṣe ń show yín yẹn nísìnyí, people can then add it together. Ah, okay. Tí bá sọ pé DJ Cuppy ṣe kinní kan nísìnyí tí mo lọ show yín, ẹ rí pé kò make sense. That is why we are coming every time, you know, to show you all these things. Ẹ wo how many kinní ta ti ṣe nísìnyí using it for presentation. Àti sọ̀rọ̀ lórí form. Tíyàwó ẹ̀ bá lóyún, this is the form you need in United Kingdom to make sure that your wife gets free medical support prescription. It's called from FW8. And it's not a form that they hide under, you know, the local government. All you need to put there is your name, about your pregnancy. My baby was born. That's if you are born, or my baby is due. Your declaration, doctors or midwife details. That's all. Ṣé ibì kan wà níbẹ̀ nísìnyí tán ní kíyàn sanwó? Application lélẹ̀ for prescription charge exemption when you are pregnant. Application lélẹ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà nísìn, ṣé wọ́n máa ń fún yín nìkan báyìí náà tẹ́ bá wà Nàìjíríà? Wọ́n náà tẹ́lẹ̀ fún yín because wọ́n máa ń fún yín bọ̀bọ́ yóò ní máa tọrọ owó lọ́wọ́ DJ Cuppy ní bíbáyìí. Now again, look at it. Walking stick. You can use a walking stick to give you extra support and help you balance. It can give you confidence and make walking less pain. How to get a walking stick? You can borrow some types of walking stick from NHS. Speak to a GP, physiotherapy, or hospital staff. You might have to pay a small deposit. You can buy walking stick online or mobility shop. Search online or mobility shop. Price range between £5 and £30. Choosing a walking stick. There are different types of walking stick. Contact your GP about how to get an appointment with a physiotherapy. Walking frames. A walking frame gives you more support. You can borrow walking frames from the NHS. Speak to the GP or physiotherapy or hospital staff. You might have to pay a deposit. You can buy a walking frame. Wheelchair. Ask a GP or physiotherapy hospital staff to refer you to your local wheelchair service for assessment. You will need to do this before you get an NHS wheelchair. Borrowing wheelchair, you can borrow as well. You can sometimes borrow NHS wheelchair for a short while. For example, after an operation. Or you can buy it if you have the means. Choosing a wheelchair, mobility scooter, and all these are just available if Chika was here in United Kingdom. But unfortunately, Chika Emmanuel is in a wrong country where life does not matter. Once again, as we're about to end this short broadcast today, I ask you again, do you still want to keep Nigeria? And for what purpose? Do you want to use your PVC to chase them away and you think it's going to work?
You've been using that same PVC since 1999. What changes has it brought to your life? Since 1999, you have been using that same PVC. What effect, what advantage ni PVC yẹn ṣe fún yín? I know it's not of your interest. Àwọn ọ̀dẹ̀ lówó ta fẹ́ gbé lẹ́ta máa ní we are DJ Cuppy pé mi náà wọ́n spray mi lówó kí wọ́n ní ẹni tó bá ní the problem. Tí bá sọ bẹ́ẹ̀ nísìn pé mo ní ₦5 million cash ní bíbá that I want to disburse. Trade yóò ní gba gbogbo wa mọ́. Ẹ máa béèrè pé ibo ni gbogbo wọn ti wá. You'll be surprised. If I come out now and say I have 5 million naira to disburse, you will see account numbers flying all over the place. People giving different reasons why they need money, which is legit. But Baba Adeboye says 80% of your income in Nigeria is in some people's hand. Kò sí lọ́wọ́ tèmi. It's not in my own hand, so I don't have that 5 million to give anybody. But I have the truth to tell you that if we leave Nigeria, our life will become better. But a lot of you do not want to agree that our life will be better. You would rather prefer to be in Nigeria and start asking questions that tá bá débi tá ń lọ, how do we survive? Báwo ẹlòmíì tẹ̀ sọ pé ibo la ti máa rí tòmátò tá máa àbí ìgbà tẹ́ pé ilẹ̀ Yorùbá ò ní ilẹ̀ kankan tá lè fi gbin gbogbo kinní yẹn. Báwo la ṣe máa jẹun? Àwọn north ló ń bọ́ wa. Is because the Fulani knew that they destroyed the Yoruba farm. For years, they were destroying the Yoruba farm. Wọ́n ò jẹ́ kí Yorùbá lè ṣe nǹkan ìgbìn. And they were bringing them from the north. You'll be surprised that when we are on our own, all our land will be flourished with food. And nobody will be hungry again. But the Fulani Caliphate destroyed the Yoruba land and the farms. And that is why today, almost everybody is crying for food. Because our kọ́ là ń gbìn mọ́ nísìn. You'll be surprised that people want to go into farming. Ẹ̀gbọ́n kan pè mí láàárọ̀ yìí, has about 100 acres of land. No, land rather. I spoke with him yesterday from Canada. 100 acres of land he has. But he can't go there because the terrorists has invaded the place. So he has abandoned it. A project that could have supported a whole state, a whole local government, employ ẹmọ èèyàn tó máa need nínú farm, especially when it's a big farm. Not just àwọn tó ń ṣiṣẹ́ ní farm, you will need tó bá tó wá jẹ́ pé a tó wá lọ ń produce nǹkan tí wọ́n ń gbìn nínú farm yẹn tó ń convert ẹ̀ bí láti ọsàn tó ń sọ di orange juice. But how do you do that when you don't have a country? And that is why we are saying Yoruba nation is the only way out. But millions of Yorubas still want to believe in Nigeria. And that's entirely up to you. Have a very good afternoon from wherever you're watching. My name is Olayomi Koiki. I'll be back sometime later on. We will continue to play with these until we get it right. Because I'm not sure why, the settings that is recommended doesn't seem to be playing out when it goes live. So this is the back end in that way. This is where the whole settings. This is not XSplit, we're using OBS, but again, we put all the recommended resolution frame, but I believe it's the internet or probably maybe the laptop has probably done what it can do. So that means I can only use the little bit out of it. Almost everything we've removed. We brought this one. This is about almost 4 terabytes. Just to remove every files on the laptop has been removed. No videos, no nothing is there. But it still seems that something is not joining together. I will continue to try my best. I don't like using the phone, for the software, I mean for the broadcast, because I need to focus and let people see what is happening. But phone can still be used, Kò sí, there's nothing bad. I mean, we're running the Facebook on. The only thing now is not the YouTube is not on. I'll probably download the video and I'll upload it into YouTube later, and they can watch it. Have a very good afternoon. Bye for now. Let's play the anthem just to close it, because I'm not sure whether we play it at the beginning. So just to.
Hey.
Gbéga. Bọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan òmìnira, ìfẹ́ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni